Ìgbìyànjú làgbẹ̀ ń gbà. Tolúwa ní kí ṣó ta o. Kìràkìtà mọ̀kọ́ lówó. Àlùbáríkà ṣe yẹn ló ṣe kókó. Ìgbìyànjú làgbẹ̀ ń gbà. Tolúwa ní kí ṣó ta o. Kìràkìtà mọ̀kọ́ lówó. Àlùbáríkà ṣe yẹn ló ṣe kókó. Ìgbìyànjú ń gbé ní dépò ọ̀la. Ẹni orí kan máa ṣe ló lè là o. Iṣẹ́ lópin iṣẹ́, iṣẹ́ kọ́ lówó. Ìgbìyànjú làgbẹ̀ ń gbà. Tolúwa ní kí ṣó ta o. Kìràkìtà mọ̀kọ́ lówó. Àlùbáríkà sí yẹn ló ṣe kókó. Olófo kan káyọ̀ ológo bàjẹ́ o. Ìgbìyànjú ológo lámólógo lékè olófo. Ọmọ ìyá mi má sún ọ̀fẹ́ kọ́ lórí e. Ìgbìyànjú làgbẹ̀ ń gbà. Tolúwa ní kí ṣó ta o. Kìràkìtà mọ̀kọ́ lówó. Àlùbáríkà ṣe yẹn ló ṣe kókó. Ọmọ ìyá mi má sùn, ìgbìyànjú mọ́ ló láyé. Àti sóríire kì máa ìṣojú bọ̀rọ̀. Ọ̀nà tó tọ̀ wọ́ náà àti là o. Ó nira púpọ̀ kọ́ lọ́hùn làwọn bẹ́ẹ̀ ni o. Ọmọ ìyá mi má sùn, ìgbìyànjú mọ́ ló láyé. Àti sóríire kì máa ìṣojú bọ̀rọ̀. Ọ̀nà tó tọ̀ wọ́ náà àti là o. Ó nira púpọ̀ kọ́ lọ́hùn làwọn bẹ́ẹ̀ ni o. Ó nira púpọ̀ kọ́ lọ́hùn làwọn bẹ́ẹ̀ ni o. Ó nira púpọ̀ kọ́ lọ́hùn làwọn bẹ́ẹ̀ ni o. Bóyá tá a bá rọmọ lọ́gọ̀ tó lọ bá wọn sàsùn para o. Abẹ́nìkan tá a ti kòkó mọ́. Ẹ ṣí wọn létí ká mọ́ lọ sùn lé. Àwọn arógo ṣáájú ológo ń bà ní ìlògo jẹ́. Ọmọ ológo awádọ́mọ lófo. Ọmọ ológo máa sùn kó lè débi ògo rẹ̀. Iṣẹ́ jíjẹ́ téèyàn bá ń ṣe, bóyá dùn bí òdùn kó láti láforí tì lóòótọ́. Bó pẹ́ bóyá ń á padà dúnà o. Tí o bá sùn tó bá ń gbàdúrà o. Tó ṣe sàrà tó dẹ̀ tún fàwẹ̀ kún. Lọ́lá àánú kan á padà mọ́kè o. Iṣẹ́kíṣẹ́ téèyàn bá ń ṣe, bóyá dùn bí òdùn kó láti láforí tì lóòótọ́. Bó pẹ́ bóyá ń á padà dúnà o. Tí o bá sùn tó bá ń gbàdúrà o. Tó ṣe sàrà tó dẹ̀ tún fàwẹ̀ kún. Lọ́lá àánú kan á padà mọ́kè o. Lọ́lá àánú kan á padà mọ́kè o. Lọ́lá àánú kan á padà mọ́kè o. Tá bá ń gbàdúrà káyé wa ó lè dá ká máa sáyé tó bá dà tán kó má ṣe bàjẹ́. Èèyàn tó fẹ́ ní fáyọ̀ tó àwọn tó lébù ẹni. Bí ó ṣe yẹ ká sùn ká dẹ̀ máa gbìyànjú. Títí dìgbà tọ́lọ́run máa gbàdúrà o. Àdúrà bá gbàtàn kò sọ pé ká tún sùn lé. Ìgbìyànjú lágbẹ̀ngbà tolúwa ní kí ṣòwò ta àdìmíjì máa ń sùn lé. Ọ̀fẹ́ kọ́ lórí. Ìgbìyànjú lágbẹ̀ngbà tolúwa ní kí ṣòwò ta àdìmíjì máa ń sùn lé. Ọ̀fẹ́ kọ́ lórí. Àdìmí gbé nílẹ̀ tí wọ́n lọ́wọ́ o. Dákun má sùn sílẹ̀ ṣùgbọ́n. Ẹ tó bá fa yàrá o kí àyà sẹ̀kún. Má fún ẹ lọ́ṣàwùrẹ́ ńlẹ̀ o. Pé wàá jẹ́ mọ́níyà, wọ́n gbó sẹ́rẹ̀ mọ́lẹ̀ akíbù tó kọ́. Ìgbìyànjú ńlá akíbù náà sọ o. Mọ́mí ẹ lé ló lọ kí dáàdi ẹ jẹ́ mọ́níyà. Ọ̀rẹ́ má lọ gbójú lé wọn lẹ̀ o. Ọ̀rọ̀ sí tí ló gbọ́ ẹ̀ àkíwò tó ń kọ́ o. Iṣẹ́ la fi ń dẹni gíga. Ẹ gbìyànjú àkíwò sí ọlọ́pẹ́. Wọ́n lọ gbójú lẹ́nìkan o. Ìgbìyànjú ṣe kókó àkíwò tó ń kọ́. Ẹni tá a ti kọ́ mọ́ wípé jẹ́ dọ́là ní àkèrò. Ẹ tó wá sùn sílẹ̀ o, kò ní jẹ́ dọ́là yẹn o. Ìgbìyànjú tẹ́yìn yẹn tún gbọ́, ó bá kádàrá ṣiṣẹ́ àkíbù tó kọ́. Ìgbìyànjú ṣe kókó àkíbù kẹjọ wọn.
Ìgbìyànjú lágbẹ̀ngbà tolúwa ní kí ṣòwò ta pàdé méjì máa sùn lé. Ọ̀fẹ́ kọ́ lórí rẹ̀. Ìgbìyànjú ló gbé mi lọ, Mr Popular o. Ta ló mọ̀ mí láyé ìgbà kan? Láyé spíkà kan lórí àtẹlẹgbẹ. Àìmọ̀ challenges tá a ti pàdé. Àkàkà padà sẹ́yìn níṣẹ́ là ń tẹ̀síwájú. Ìtẹ̀síwájú wa ló sọ wá di ògo. Títọ́mọdé tàgbà wà padà gbádùn o. Ṣùkúrà líláyò, ṣùkúrà líláyò, Ọlọ́run mo dúpẹ́ bóre lẹ́ṣẹ̀ láyé mi o. Ṣùkúrà líláyò, ṣùkúrà líláyò, Ọlọ́run mo dúpẹ́ bóre lẹ́ṣẹ̀ láyé mi o. Mo dúpẹ́ dúpẹ́ àkíkù tó ń kọ́ o. Ẹ ń ṣe fẹ́ mi náà ẹ́. Àkíbọ̀ ọjọ́ yẹn náà ẹ́. Kò sí bàbá kò sí màmá ọlọ́pẹ́ àkíkù òjòjò. A kò sẹ́ni wọ́ọ̀dì rárá o. Gbogbo ìgbà yẹn àwòrán nìkan akọ̀ǹkópa náà ni. Lọ́jọ́ rírí jẹ lọ́jọ́ àìrí jẹ o. Ṣùgbọ́n lè ní adúpẹ́ fọlọ́run àkínú wa mẹ́ta gbogbo. Bàtẹ́ sàpànà sẹ́, àwọn bàràjọ́ àkìbù tó ń kọrin. A nígbàgbọ́ àkìbù lọ́jọ́ kan wípé òní láti ìjùmọ̀ làgbọ̀rọ̀. Ó wá padà jù náà ó, ebè mi náà rè é. Wọ́n ń gbọ́ mi ní Paris jẹ́jọ́. Wọ́n ń gbọ́ mi l'Amẹ́ríkà yáàkí. Wọ́n ń gbọ́ mi ní Jámánì o. Wọ́n ń gbọ́ mi nílùú London yáàkí o. Wọ́n ń gbọ́ mi nílùú Gébọ̀. Wọ́n ń gbọ́ mi nílùú Kóńgò jẹ́jẹ́ wọn. Àwọn tí máa lábò kọ lẹ́tà wọn gbórí wọlé. All over the world. Ṣé bí Akíbù náà ń gbọ́ o? Àgàgà ìlú Benin tó àgọ́gọ́. Láàrin àwọn generation mi, iwájú ni mo wà kí mo wá mẹ́ta àjọsọ fún. Ẹ sátì àmọ́ ni ẹ ṣeun. Mo jẹun tó ń mi lásìkò tó ń mi o. Mo ń ṣọmọ tó ń mi lásìkò tó ń mi. Akíbù mo wọ́sọ̀ tó ń mi lásìkò tó ń mi. Alhamdulillah yóò sátì àmọ́ ni Akíbù yẹ ṣeun. Alhamdulillah yóò sátì àmọ́ ni Akíbù yẹ ṣeun. Aṣọ nílé fọ́fà díẹ̀ láéláé yóò lè bá wọn olófo tó láéláé. Ìjọ olóríire lèmi wà ẹ́. Aṣọ nílé fọ́fà díẹ̀ láéláé yóò lè bá wọn olófo tó láéláé. Ìjọ olóríire lèmi wà ẹ́. Ilé aláyọ̀ o, ayọ̀ náà ní tiwa. A ò gbá wèrè láyọ̀ o. Ilé aláyọ̀ o, ayọ̀ náà ní tiwa. Torí pé jẹ́jẹ́ láàmì lọ àkínbù àmọ́mọ́ kẹjọ. A ò bá wọn lófo tó. A ò gbá wèrè láyé ní tiwa. Ẹ jẹ́ kó máa yé wọn àkínbù. Mi ò fi jẹ́ mi ṣeré Mr Popular. Ẹ má sọ mí dolóde tó ń jẹ́ Síkírù o. Ìgbà tó kú tán everybody tó mọ̀ o. Olórin ńlá lẹni tó fàyè lẹ̀ lọ. Aṣọ ọ̀pọ̀mọyẹmọ ó ti wọ ọjà níwọ̀ o. Tí bá dárun mọ́jú tí mo fi compose o. Tí wọ́n wọ studio tí kò rí ike ọkàn. Onítọ̀hún má retí kì í ṣàkóso nọ́ọ̀mà náà. Mi ò fẹ́ yí jẹ́jẹ́ fọ́ọ̀mù ẹlòmíì ọkọ̀ mọ́ di pé tí bá lọ tán lẹ̀ máa tó mọ lẹ́bùn mi. Àìníjà lọ́hùn ló mọ mú ní dààmú kiri. Ọ̀pọ̀ olóyin ń bẹ nílùú Benin yìí. Lórí yóò wọ́n yéké bí ẹni jẹ ẹ̀kọ́. Adẹ̀tún láwọn olówó tọ́bọ̀ lọ́hùn gbà fún. Táfẹ́ràn fújì gbọ́ lórí Nàìjà wọlé. Wọn kì í bìkítà láti gbogbo ìlú wọn ga. Wọ́n bá fẹ́ ṣe náwọn nítòsí Èkó bẹ̀yẹn. Wọn kì í wá sí Benin wá pé mú falílù o. Ìpín ojú gàǹgà bí ṣùwájú wo. Àwọn olórin nínú wọn mọ̀nà pé o. Ṣùgbọ́n àwọn ti wà nílùú Benin bí. Wọ́n á ti fi mílíọ̀nù pélé Nàìjà wọlé. Ẹ ò fẹ́ wúlò ẹ̀ tún fẹ́ kọ́ ẹjọ́. Kí ló burú mẹ́ láti gbogbo ìlú Láti gbogbo ìlú ẹni ga o? Kí ló burú ń bẹ láti gbogbo ìlú ẹni ga? Tàbá bá rí wí ká tún bá wí. Ẹ̀yin bàbá wa nínú olórin Benin. Èkó lórísun orin gbogbo wa àmọ́ lójọ́ yé. Àwọn aṣíwájú lẹ́kọ̀ọ́ ń ṣe dáadáa tó pọ̀ o. Ọmọ tó wà lẹ́yìn káwọn kan lè mọ́kẹ́ o. Ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀ lọ́dọ̀ ẹ̀yin bàbá wa láti fà wá lọ́wọ́ sókè káwọn kan lè mọ́kẹ́ o. Lókè bá kan tí ò dọ̀dọ̀ Muhammad o. Muhammad oníkan láti dọ̀dọ̀ òkè. Ẹ ò bá mọ̀ pa wá sí má ṣe béèrè o. Ẹ̀tọ́ wa ni a ní láti jà fún. Ẹ̀tọ́ wa ni a ní láti jà fún o. Ẹ̀tọ́ wa ni a ní láti jà fún. Àríṣe láríkà, àríkà bàbá ìyẹ́gùn o. Àríṣe láríkà, àríkà bàbá ìyẹ́gùn o. Ọ̀rẹ́ ṣoore sílẹ̀, wọ́n lè rí sọ́bù dọ́là. Ohun tá a bá ṣe lè ní ló máa di tán bóyá. Ohun tá a bá ṣe lónìí ló máa di tán bóyá o. Ohun tá a bá ṣe lè ní ló máa di tán bóyá. Ẹ̀yin olówó ìlú Benin Àkìbọ̀ ọlọ́pẹ́ tẹ́ ẹ lówó lọ́wọ́, kàkà kẹràn àwọn olórin tìlú Benin tó bọ̀, kàkà kẹràn wá lọ́wọ́, ẹ ó ṣe yín Àkìbù tó kọrin. Tẹ́ ẹ bá fẹ́ ṣe súná, tẹ́ ẹ bá fẹ́ ṣe ìyàwó, ẹ lọ sí Nàìjíríà tó kọrin, ẹ lọ gbélé Nàìjíríà wá sílùú Benin. Àwọn akọrin wákàtí kan àtìbù tó kọrin, akọrin wákàtí 2 ó wá padà sílùú Nàìjíríà. Àwọn eléyè Benin ń bẹ níbẹ̀ o. Àwọn kan ṣe dáadáa kíbù tó kọrin, àwọn kan ṣe nọ́mà o, táǹkọrin gidi o. Tẹ bá jàjà pé wọ́n lé, wọ́n akọrin fún bíi wákàtí 10 kíbù tó kọrin, kẹ́ tó fi wọ́n lọ́rùn sílẹ̀ o. Àgàgà yín bàbá tẹ́ ẹ já síwájú, ó kù díẹ̀ káàtó àti ràn wá lọ́wọ́. Ẹ ṣe yín àkíbù tó nǹkan. Tẹ́ ẹ bá lọ tán, kí la fẹ́ fi òyìn yóò ọmọ mú iná tù. Ẹ jẹ́ ká ṣe dáadáa sílẹ̀ o. Ohun tá a bá ṣe lónìí àkíbù tó nǹkan láti tán bò dọ́là. Bá a bá rẹ̀ nìkan tó fẹ́ gòkè àkíbù tó nǹkan tó gbìyànjú, ẹ jẹ́ ká gbé láwùgẹ, ẹ jẹ́ ká gba òkú tí àkíbù tó nǹkan ṣe mí ẹ ló má ta tó nǹkan. Àríṣe láríkà, àríkà bàbá ìrẹ́gùn ooo. Àríṣe láríkà, àríkà bàbá ìrẹ́gùn ooo. Ọ̀rẹ́ ṣoore sílẹ̀, wọ́n lè rí sọ́bù dọ́là. Ohun tá a bá ṣe léde ló máa di tán bóyá. Ohun tá a bá ṣe léde ló máa di tán bóyá. Ohun tá a bá ṣe léde ló máa di tán bóyá. Ọba mẹ́wàá ẹgbàá mẹ́wàá Mr Popular o lónílé ayé. Ìgbà kan lọ, ìgbà kan ń bọ̀ ni. Àwọn kan ló lànà, àwọn kan ló lè ní. Ṣayé jẹ́jẹ́ tí bàbá àti ikọ̀ rẹ̀. Torí àsìkò tó máa yí kẹlòmíràn o. Má pe pàdé ẹ lọ́lẹ̀ tó bá rí towó ṣe o. Èèyàn tí ò nílé nílé wà ní nítumọ̀ o. Ibi tí mo bá dédé Mr Popular ó yẹ kí n dúpẹ́. Mo ti yé Màlábò, mo ti lọ sí Gébọ̀. Ìlú Paris ṣóun lọ kàn nísẹ̀yìn. Kí wọ́n pàbẹ́ délùú Jámánì. Àwọn t'Amẹ́ríkà ń retí mi Àkíbù wo. Nínú lọ́nà wọn gbà tí Popular o. Ọlọ́bàdì wà ní mo láwọn fans o. Wá gbàdúrà mi Sàtì Ramoni o. Wá gbàdúrà mi Sàtì Ramoni o. Wá gbàdúrà mi Sàtì Ramoni o. Sàtì Alókè lọ́ba bá ní ṣe. Wá bá mi ṣe tèmi o kó má ṣe gbé. Kọ̀tá mi mọ́yọ́ mi ò wí pé kò wá tán. Sàtì Alókè lọ́ba bá ní ṣe. Wá bá mi ṣe tèmi ò kó má ṣe gbé. Kọ̀tá mi mọ́yọ́ mi ò wí pé kò wá tán. Ẹ gbogbo àṣẹ tí ó jà ẹnìkan ló máa já wọn. Ọmọ bọ̀lọ̀ tí ó jà ẹnìkan ló máa já wọn. Èèyàn tó ń jẹ́ láò lẹ́nu ẹ̀ ń yọ. Ẹni bá súnmọ́ já lájà dẹ̀ máa gbó. Ó burú jẹ́ ìta bá ń bọ́bọ̀ já wùrà. Ẹni hùwà bí ọ̀bọ̀ wọ́mọ̀ yá ọ̀bọ ni.
Lọ ṣìwé o. Àbùkù wá ní méjì o, ẹni tó ti lórúkọ gbogbo ajá tó ń pò kọ́ mà ní lámọ́dá lóhùn. Àbùkù wá ní méjì o, ẹni tó ti lórúkọ gbogbo ajá tó ń pò kọ́ mà ní lámọ́dá lóhùn o. Tó bá lọ dá wọn lóhùn o, ó ti dára wọn nìyẹn. Tó bá ń bá bọ̀ ọjà ọ̀ra, wọn máa já ẹ bọ́ o. Gbogbo ajá tó ń pò kọ́ mà ní lámọ́dá lóhùn o. Àbùkù wá ní méjì o, ẹni tó ti lórúkọ gbogbo ajá tó ń pò kọ́ mà ní lámọ́dá lóhùn o. Ó jẹ́ ti ká pọ́nyán lè mọ dáńkà jẹ́ jù. Ká tún yẹ̀yẹ́ ìròyìn ẹ̀kọ́rọ̀ mi lọ́rùn wo. Méjèèjì dédá mi mà ló ṣe. Ẹni bá wùwà pọ́nlé ló máa pa pọ́nlé o. Èèyàn tó ń wùwà ẹ̀tẹ́ ń kàn máa pàbùkù. Kẹ́ni tó ń wùwà ìpè má retí àdúrà o. Kẹ́ni tó ń wùwà ìpè má retí àdúrà o. Kẹ́ni tó ń wùwà ìpè má retí àdúrà o. Ẹ̀yin tèmi tẹ́ ń gbádùn mi, mo dúpẹ́ ẹ ṣé o. Orílẹ̀ àfiṣe tí o fẹ́ ṣe ṣàánú mi. Ẹ̀yin tèmi tẹ́ ń gbádùn mi, mo dúpẹ́ ẹ ṣé o. Orílẹ̀ àfiṣe tí o fẹ́ ṣe ṣàánú mi. Ẹrú bá máa nù o, ó yẹ kó dúpẹ́ ní. Tàbá dúpẹ́ wo òwe àná, àgbà mi hàn sí o. Ẹ̀yin tèmi tẹ́ ń gbádùn mi, mo dúpẹ́ ẹ ṣé o. Orílẹ̀ àfiṣe tí o fẹ́ ṣe ṣàánú mi. Wọ́n ẹlẹ́pọ̀ mọ́ta mi Ìkòyí. Bàbá ìbejì lẹ́ẹ̀mẹ́ta, Ìkòyí kadẹ́ mo jẹ́nu ọ̀. Aládìyó púrọ́mọ́tà mi lẹ́ ọ́. Olówó mọ́tò dílà o, Ìkòyí kadẹ́ yóò ṣe. Bàbá ìbejì lẹ́ẹ̀mẹ́ta, Ìkòyí púrọ́mọ́tà mi ò náà kí ó lẹ́yìn o. Ẹ̀gbọ́n pínsán lówó tó jẹ́ kọ́ wíwú lẹ́yìn. Ẹ̀jẹ̀ tọ́jú kọ́ wíwú dáadáa. Ọkọ tá a mọ̀ kẹsù àmọ̀mọ́ sábì kì yóò jẹun. Pínsán lọ́kọ̀ wíwú yóò ṣeun. Àwọn tí kò yí mí mọ́tò so ó ṣe kàdé yìí kò yí. Àwọn tí jáyà tó jẹ́ títí yóò ṣeun. Ẹ̀yìn tí màá bá ń dìlà tó jẹ́ àzí yóò ṣeun. Orísun mi kàdé yàrá wa ni o. Àwọn tí kò yí kàdé lẹ́yìn o. Ẹ jẹ́ tọ́jú Ahmed o, Alájí Ahmed o, olówó dọ́là lẹ́yìn o. Àwọn tìlú Jámánì nílẹ̀ o. Fájìrì yàrá ẹ̀ mú o. Ọkọ̀ òyìnbó àmọ́ yóò ṣe. Yóò gbàgbé máa sùn o. Ọkọ̀ làní Jámánì yóò ṣe o. Àìgbọ́n mọ́ sùn o. Ọlọ́pẹ́ àgbà jẹun. Mo kọjá lọ sí Paris Akíbo. Lọ́dọ̀ alájàpẹ́ o. Àjàpẹ́ Azeez lẹ́ o. Ọmọ alájà ní mọ́tò o tó jẹ́ bàdí yóò ṣe. Ọmọ alájí Jamiu o tó dolóògbé o. Akọ́tọ̀ oníṣẹ́ rí fàmì mọ̀dọ́ṣe. Ẹ̀gbọ́n mú ìtàlá tó ń bẹ nílùú Gébọ̀ lọ́wọ́lọ́wọ́ o. Alájàpẹ́ Azeez yóò ṣe. Ó ti ń bẹ lókè o ní wá sílẹ̀ láéláé. Àṣetọ́jú jábà dáadáa o. Gàgàrà kọjá bá yóò ṣeun àlàyé mi náà nílẹ̀ o. Yóò gbàgbé ẹ̀gbọ́n mi àgbèrò. Èèyàn dá mọ́ sùn yóò ṣeun. Àtìkù máa sọ ò Paris connection mórí wọn o. Ṣètọ́jú wo máa dáadáa. Àjọṣe oníbàjẹ́ o. Yóò gbàgbé ń aládìí o, sálùwà aládìí o. Ọkọ̀ Kádìjà tù ó tó bẹ ní Paris lọ́wọ́lọ́wọ́ o. Ẹ ò bá ní sábà wọn láéláé. Mo dúpẹ́ lọ́wọ́ everybody pátápátá o. Yóò gbàgbé yẹ mọ́ mi, mòmódé Paris yóò ṣeun. Àwọn tí tún ọkà náà lẹ́yìn ẹ alómọ̀ṣe ká sí àmòmódé Paris o, ó ṣe ká sí lẹ́yìn o. Àwọn tìlú Paris ìyàmọ́ àwọn o. Mo ń kọjá lọ sílùú Gébọ̀n ya kí n wò. Lọ́dọ̀ Saliu Pàṣọ, olówó gbọ́ Saliu nílẹ̀ ọmọ ìkí àdúbí. Àwọn tí a kò ṣògo tẹ́ Saliu yóò ṣeun. Ṣètọ́jú Ṣáídì o, wọ.
Yá o. Yóò gbà pé wàhábù nílẹ̀ o. Mo dúpẹ́ lọ́wọ́ everybody pátápátá o. Adékòó èèmọ̀ ṣe tán. Ìtọ́jú ọmọ ẹ tó já fàtú yóò ṣeun. Sábọ́ àmọ́ mi wọ́n lè ṣe. Agbátọ́ ní mọ̀dínà ò sábọ́ àbá àtìlẹ́yìn o. Àwọn tèmi lágò ṣílẹ̀ o. Mo yà ní bẹ́ẹ̀ fi hàn ọlọ́dọ̀ ẹ̀fẹ́lẹ́ bọ́bọ̀ ya kì í bú o. Aliasa kásá bàbá bẹ̀ gbogbo bẹ̀ fi hàn pátá o. Ẹ̀fẹ́lẹ́ bọ́bọ̀ ya ṣeun. Ẹ̀jẹ̀ tọ́jú Yakubu òwú fáyì Yakubu yẹ mọ́ mi. Ẹ̀gbọ́n mi tó ń ṣe nọ́mà sí mi o. Ọkọ̀ tá a la kànkẹ́ o. Àwọn tí mú ní ipò wọn kọ́ wà lákànkẹ́ o. Ìfẹ́ tó dá yín pọ̀ o, kò ní yàyàn kíbù láéláé. Àwọn tèmi nílùú débọ̀ ní túnpẹ́ o. Mo yà ní pọ́ńtà tí olọ́dọ̀ Mutairu ẹ̀gbọ́n mi. Mutairu Mọ́sítù olówó fi èmi lọ. Bẹ́ẹ̀ bá fẹ́ pààrọ̀ owó, ṣe báwọn náà ní lọ. Mutairu Mọ́sítù ní tùǹgbà. Ọlọ́run ọ̀tá ilé yúsára ẹ ò mọ̀ ní sábàmọ́ láìlẹ́. Mutairu Mọ́sítù yẹ ẹ̀gbọ́n mi. Mo dúpẹ́ dúpẹ́ Akíwù yẹ ṣe ọlọ́pẹ́ Akíwù yìí lọ. Bí ọgbà pé yọ ọ̀gá mi ọlọ́pẹ́ ya Akíwù tó dé mọ́. Ẹ Mr. Money o, agbáwo Akíwù lọ. Ó jẹ́ Mr. Money ní tùǹgbà. Bàbá délé bàbá yàbọ̀dé o. Agbára wọn nílùú kébọ̀ o, Mr. Money yóò ṣe. Ẹ ò mọ̀ ní sábà wọn láéláé. Orílẹ̀ ya appreciate owó anybody pátápátá o. Mo dúpẹ́ lọ́wọ́ yíya kí n tó kọ́ ní. Ọlọ́run lọ bẹ̀lẹ̀. Ẹ̀yin tèmi jẹ́ gbádùn mi, mo dúpẹ́ ṣé o.
Orílẹ̀ appreciate o bẹ́ẹ̀ jẹ́ ṣàánú mi.
Ẹ̀yin tèmi jẹ́ gbádùn mi, mo dúpẹ́ ṣé o.
Orílẹ̀ appreciate o bẹ́ẹ̀ jẹ́ ṣàánú mi.
Ẹ tẹ̀lé mi ká lọ sílùú lọ́nà àkìwò. Alájí Ahmed yóò ṣe. Ẹ̀gbọ́n tajà ó ká sí mo Alájí Ahmed yóò ṣe. Àwọn tèmi nílùú lọ́nà yẹ ṣe. Alájí Ahmed lẹ́rìn ẹ̀. Yóò gbàgbé ẹ̀gbọ́n mi àkìwò. Bello tó jẹ́jà láàlá. Àbúrò kí mú Bello ó ṣe jà láàlẹ́ yẹn. Mo dúpẹ́ lọ́wọ́ everybody pátápátá o. Lìgálí Dáúdà o, ọkọ̀ káàdì yàtọ̀ yára wa ni. Ó jẹ́ Dáúdà mi lìgálí. Abalayé mi náà ní ilé o. Yóò gbàgbé Sálímù ní ilé o. Olówó tó máa tọ̀ àbàbà bèèlú tìyẹ́ o. Adétọ́jú wíṣí nínú mọ́jẹ́jú ọ̀. Láì gbàgbé máa fúnnu àlèṣù wa kíbù yóò ṣe o. Ẹ̀rọ ọmọ dárí yóò ṣe. Àlọ́mọdé má sùnmùdùn nílé o. Àlọ́yún wọn ń bẹ níbẹ̀ gidi gan. Yóò gbàgbé yẹ́gbọ́n mi orin yẹn ní Jámánì yáàkí. Mo bá ní Jámánì lẹ́yìn. Olókọ́tẹ́nà o, ẹ̀gbọ́n ti àmì lẹ́yìn o. Yóò gbàgbé lálẹ́ ẹ̀ tó jẹ́ Fatihu yóò ṣeun. Àwọn tèmi ní Lìsàbù lẹ́yìn. Àpọ̀n tó wú tútù kò dé Fatihu òye. Ìpàdé wa láyẹn lé. Bàbá nílé tuntun Fatihu yóò ṣeun. Gbogbo abẹ́yọ ní Jámánì Akíbo. Lọ́dọ̀ bá kí n ṣe gọ́ọ̀rẹ́ o. Ẹ̀gbọ́n tó nínà bí ìsúnmi báyìí o. Ẹ̀gbọ́n mi sẹ́ńgọ̀ lọ́yẹ̀ o. Ẹ ò mọ̀ ní sábà mọ̀ lọ. Ẹ̀yin tí kò yí mi mọ́tò spákì sẹ́ńgọ̀ ẹ̀gbọ́n mi. Mo rí lè ń appreciate òǹkẹ́ everybody pátá. Ẹ ò mọ̀ ní sábà mọ̀ láéláé. Ẹ yóò gbàgbé yìí sí nínú òwe àánú o. Abátọ́ nílùú wa mi mọ̀dẹ́ ṣe. Bàbá Látìfù ní Jámánì òjò. Ọkọ̀ ìbò àmọ́ yóò ṣe bàbá tèyìnbó. Ẹ pàdé wárísù lọ́yẹ̀ o.
Fàdídájẹ́rẹ́ wá rí sí yẹ ṣeun. Alóyin bẹ́ẹ̀ níbẹ̀ yẹ ṣe ń kí ìbò lẹ o. A ò ṣe ìsìdí nílẹ̀ o. Ìbájọ́ lọ́dà bí àná ó jẹ́ ìsìdí nílẹ̀ rẹ̀. Kò sí bàbá kan sí màmá ó jẹ́ ìsìdí ní yóò ṣeun. Màá dúpẹ́ everybody yóò ṣe ó jẹ́ ìsìdí ní yóò ṣeun. Mo wá kí bàbá mi Àkìbù làní àfíìsù o, ó ṣe àfíìsù bàbá mi. Ọmọ lè jẹ́ ọkọ ní bá bí èjì lówó lẹ́tọ̀ mi o. Bùnmi kí n bẹ̀rẹ̀ lé kí mi kí n padà lẹ́yìn rẹ̀ lánìyàn àfíìsù lẹ́yìn ẹ̀. Olówó tó ń ṣàánú àkíwò lẹ́yìn lánìyàn àfíìsù yẹ ṣeun. Ẹni tí ẹni tẹ ẹni tọ́jú ẹni tọ́mọ ẹni wá kí sàkẹ́yìn aṣọ ẹni jẹ́kún kẹ́yìn yá wọn. Ewé ní sọ́bì yìí ọmọ ní ó sì ń là ní àfíìsù yóò ṣe. Ẹ ò mọ̀ ní ṣàbámọ̀ láéláé o. Ẹ mọ̀ tí ń bẹ́ lókè o, ẹ ò ní wá sílẹ̀ láéláé. Láníyàn wá fi sùn mo dúpẹ́ o. Orílẹ̀ yìí appreciate o. Tí n bá ti pè wọ́n sórí fóònù o, wọ́n ń dá mi lóhùn lọ́wọ́ kan o. Làní àfíìsù o, ọlọ́pẹ́ yá kí òun dúpẹ́. Ẹ̀yin tèmi tá ń gbádùn mi, mo dúpẹ́ ẹ ṣé o.
Orílẹ̀ appreciate o bá jẹ́ ṣàánú mi.
Ẹ̀yin tèmi tá ń gbádùn mi, mo dúpẹ́ ẹ ṣé o.
Orílẹ̀ appreciate o bá jẹ́ ṣàánú mi.